Ìyá ara mi ètò yá gbọ́n kàyéfì o nípa ọ̀rọ̀ Délé Fárótìmí, nípa ọ̀rọ̀ yìí lọ lórí ọ̀rọ̀ Délé Fárótìmí náà ni o. Ṣe rí bí àfikọ́lọ́run Elédùmarè kó gbà ibi ọ̀rọ̀ mi lọ ètì yẹ́ ní kankan, àfikọ́lọ́run Elédùmarè kó jẹ́ kó já síbi rere. Tí n bá gbàgbé fọ́nrán mo mú wá ń gbà ní ṣé ti ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà mi bọ́rọ̀ ọba tó ṣe lọ mi màá jẹ́ kí a gbọ́. Ìwọ nípa mo wá tó mú wá ṣé ti gbọ́ yín nípa ọ̀rọ̀ Délé Fárótìmí wọn lágbára díẹ̀ ni o. Yàrá mi ohun kàyéfì mo mọ̀ tó mú wá sétí gbọ́ yín lórí ètò. Tí n bá gbàgbé nípa ọ̀rọ̀ Délé Fárótìmí, ṣe rí bí ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ lọ ètì yé ènìyàn, ṣùgbọ́n ó yọ Ọlọ́run Elédùmarè. Tí n bá gbàgbé nípa fọ́nrán mo mú wá sétí gbọ́ yín nígbà ní mi ilé ẹjọ́ ti gba onídùúró Fárótìmí. Ṣe rí fọ́nrán tó wá jáde bẹ́ẹ̀ mo tó yí kí mi mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà nípa ọ̀rọ̀ Délé Fárótìmí. Ìwọ àfikọ́ Ọlọ́run Elédùmarè gbà. Ṣe rí fọ́nrán màá fi hàn ẹ̀yin ènìyàn tíyẹn náà rí bẹ́ẹ̀. Délé Fárótìmí ti jáde fún ara rẹ̀ bẹ́ẹ̀, òun ló mú fọ́nrán jáde. Ìwọ ṣe rí mo mú wá sétí gbọ́ yín ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ìpín fọ́nrán ká kó kárí gbogbo ènìyàn ní gbogbo àgbáyé. Máa Yorùbá náà ní gbogbo ríà èrà yẹ ká tún agbógun tira ríà. Ń gbọ́ yín ara mi, bàbá mọ̀ ṣẹ̀ra ríà ṣe ló mọ̀ yẹ ká máa dárí jinra ríà. Ìwọ ìmọ̀jẹ̀ mi gbà yín lákòókò lórí mo mú wá sórí ètò lónìí. Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, èyí náà wo fídíò Délé Fárótìmí ṣe fún ara rẹ̀ kí yẹn náà gbọ́ ohun ẹ̀ sọ. Ìwọ mo mọ̀ kí gbogbo ìyẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ẹ̀ ti ń wò mí, mo kọ́kùnrin mo kóbìnrin o, lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ẹ̀ ń fi wò mí bí iye ojú náà mi àfọ́, etí tí ẹ̀ ń fi gbọ́ mi etí náà mi àdì, ó rere bí iye etí yẹn mi àgbọ́.
We stopped being human because we became Nigerians. They divided us and we fell for it. Because you wouldn't see me as a Yoruba man, you spoke for me. Because you wouldn't see me as a Christian, you spoke for me. Because you spoke, because you spoke, because you spoke. Because you spoke, Nigeria couldn't happen to me. Because you spoke. The only reason Nigeria couldn't happen to me is because you spoke. You spoke. That is why Nigeria couldn't happen to me. And yeah, Nigeria couldn't happen to me. Emu, Eki, bí tẹrun rẹ̀ kọ́. You found your voices.
Ń gbọ́ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, bí bá tún ṣe é lọ màá tún jẹ́ kí n gbọ́.